Èyí lohun tó yẹ kó o mọ̀ nípa Ọ̀gágun Lágbájá, ọ̀gá sọ́jà tuntun. Ọmọ bíbí ìlú Ìlọ́bù níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Ọ̀sùn ní Ọ̀gágun Taoreed Abiodun Lágbájá í ṣe. Ọjọ́ 28 oṣù kejì ọdún 1968 ló délé ayé. Ọdún yìí ló sì dẹni ọdún 65 lókè eèpẹ̀. Ó kàwé níléeṣẹ́ ẹ̀kọ́ṣẹ́ tíṣà kan, Local Authority Teachers College Demonstration School, èyí tó wà nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 1973 sí 1979. Lẹ́yìn náà ló lọ síléèwé girama St Charles Grammar School tó wà nílùú Òṣogbo lọ́dún 1979 sí 1984. Láàrin ọdún 1984 sí 1986 ló kàwé ní Poly Ìbàdàn, ìyẹn The Polytechnic Ìbàdàn. Ó sì gba sàbúkẹ́ẹ̀tì onípò gíga West African School Certificate Advanced Level. Sàbúkẹ́ẹ̀tì yìí ló fi tọwọ́ bọ̀wé pòun fẹ́ ṣiṣẹ́ sọ́jà lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 1987 gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ ológun tuntun ti 39th Regular Course níléèwé ẹ̀kọ́ṣẹ́ ológun Nigeria Defence Academy tó wà nílùú Kaduna. Lọ́jọ́ 19 oṣù kẹsàn-án ọdún 1992 ló gba ipò second lieutenant níléeṣẹ́ ológun ilé wa, ẹ̀ka ti àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́, Nigeria Army Infantry Corps. Lára àwọn ẹ̀kọ́ nípa iṣẹ́ ológun tí Lágbájá kàwé gboyè jáde rẹ̀ ní Company Amphibious Operation Course lóṣù kẹfà ọdún 1993, Young Officers Course Infantry ti ilé ẹ̀kọ́ṣẹ́ Nigeria Army School of Infantry èyí tó wà ní Jájì, ìyẹn lóṣù kejìlá ọdún 1993 yìí kan náà, Basic Airborne Course ní oṣù kẹrin ọdún 1995, Advanced Airborne Course nílé ẹ̀kọ́ṣẹ́ Nigeria Army School of Infantry Jájì, ìyẹn lóṣù kejìlá ọdún 1995, Amphibious Staff Operational Course lóṣù kejìlá ọdún 1997, Company Commanders Course lóṣù karùn-ún ọdún 2003, Battalion Commander Course lóṣù kejìlá ọdún 2009, Junior Staff Course lóṣù kejìlá ọdún 2000, Senior Staff Course lóṣù keje ọdún 2006, Military Observers Course, ìyẹn ní ẹ̀ka Peacekeeping Wing, Nigeria Army School of Infantry Jájì lóṣù karùn-ún ọdún 2008, ECOWAS Standby Force Battalion Command Course, ìyẹn nílùú Bamako lórílẹ̀‐èdè Mali lóṣù kẹjọ ọdún 2010, Strategy and Leadership Course níléèwé US Army War College lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún, ìyẹn lóṣù kẹfà ọdún 2014. Ní ti ìrírí lẹ́nu iṣẹ́, ọ̀gá sọ́jà tuntun yìí ni wọ́n yàn sípò platoon commander 93 Battalion lọ́dún 1992 sí 1995. Ó tún ṣe platoon commander 72 Special Forces Battalion 1995 sí 2001. Wọ́n dá a padà síléèwé ológun Nigeria Defence Academy lọ́dún 2001 sí 2004 gẹ́gẹ́ bí olùkọ́ wọn. Lọ́dún 2004 yìí ló kọjá sí olú iléeṣẹ́ ológun, ìyẹn Army Headquarters Department, lẹ́ka tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ṣẹ́ ogun jíjà gidi, Army Training and Operations. Òun àtẹnìkan ni wọ́n jọ ń ṣàkóso ibẹ̀. Wọ́n tún ní kó sọdá sí Armed Forces Command and Staff College lóṣù keje ọdún 2005 sí oṣù kejì ọdún 2006 gẹ́gẹ́ bí olùdánilẹ́kọ̀ọ́ àwọn ológun. Ipò lieutenant colonel ló wà nínú iṣẹ́ ológun láwọn àsìkò yìí. Ibẹ̀ ló wà tí wọ́n fi yàn án sípò olùdarí àwọn òṣìṣẹ́ ológun láti ọdún 2006 sí 2009. Ó bọ́ sípò igbákejì olórí àwọn òṣìṣẹ́ ológun lẹ́ka àkóso Deputy Chief of Staff Administration lọ́dún 2009 sí 2012. Ọdún 2012 sí 2015 ló di kọ̀mándà ikọ̀ ológun 72 Special Forces Battalion Makurdi tí wọ́n lọ kojú àwọn agbésùmọ̀mí lókè ọ̀yà. Ọdún 2015 yìí ló di brigadier general nínú iṣẹ́ ológun. Ó tún di olórí àwọn òṣìṣẹ́ ológun, Chief of Staff ti Headquarters 8 Task Force Division ní Monguno láàrin ọdún 2016 sí 2017. Ó bọ́ sípò adelé alákòóso iṣẹ́ ológun, ìyẹn Acting Director Operation, ní ẹ̀ka ìkọ́ṣẹ́ àti iṣẹ́, ìyẹn Army Training and Operations, lólú iléeṣẹ́ àwọn ológun ilé wa lóṣù kínní ọdún 2018. Wọ́n fi ṣe kọ̀mándà Headquarters 9 Brigade nílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó lóṣù kejìlá ọdún 2018 sí oṣù kẹrin ọdún 2019. Ọdún yìí ló gba ìràwọ̀ Major General Bẹ́ẹ̀ ló sì tún lọ́ọ́ di irú ipò yìí mú nípínlẹ̀ Akwa Ibom lọ́dún 2019 sí 2020 kí wọ́n tóó fi í ṣe alákòóso ètò ẹ̀kọ́ṣẹ́ ológun. Ọdún 2021 tó tẹ̀lé ni wọ́n yàn án sípò GOC, ìyẹn General Officer Commanding, ní olú iléeṣẹ́ àwọn ológun ilé wa. Ipò náà ló sì wà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi yàn án sípò olórí àwọn sọ́jà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2023 yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.